Èmi mo
O ò dẹ̀ pè mí kí n lè ràn ẹ́ lọ́wọ́.
Ṣé gbogbo ìgbà náà ni mo máa máa pè ẹ́ ni? Eh? Are you going to help me forever? Èmi náà need láti train ara mi now.
I've already told you. Forever is the deal. And by the way, o ò ní wà lórí wheelchair forever. Eh? Ṣùgbọ́n níwọ̀n ọba ìgbà tó bá wà lórí àga yìí, má sa ipá mi.
Ṣé béèyàn ni ẹ́? Abọ́kùnrin kọ́ ni ẹ́ ni? Kò ní pẹ́ sìn wá bọ́ síta. Wàá lọ wóbìnrin tó jí pépé dáadáa tára ẹ̀ dá pé. Wàá abandon mi síbí báyìí. Ẹ́ èmi náà ti mọ̀ o, mo ti mọ̀ tẹ́lẹ̀ pé kò sẹ́ni tó fẹ́ fálábọ̀ ara. Jọ n tètè gbàgbé lèbù mi báyìí kí n gbé nǹkan mi dáadáa.
Àpèkẹ́ ọlá. Ẹ́ èèyàn ni mí lóòótọ́. Ọlọ́run ọba nìkan ni ò kí ń ṣèké. Àmọ́ èmi Olúwamáyọ̀míwá Àbẹ̀fẹ́ ṣèlérí fún ẹ ní ìgbà gbogbo wípé mi ò ní fi ẹ́ sílẹ̀ ní ìgbà kankan. Kódà tí ìrèké bá korò, mi ò ní fi ẹ́ sílẹ̀. Àbó máa fi mí sílẹ̀ tó bá jẹ́ mi mo wà lórí àga tó wà yìí ni.
Ìwọ náà mọ̀ pé mi ò lè fi ẹ́ lẹ̀. Mi ì lè láéláé fi ẹ́ sílẹ̀. Kódà tí oyin bá kan, mi ò lè fi ẹ́ sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀rù ló ń bà mí. Mi ò mọ nǹkan tọ́la máa sọ. Ẹlẹ́ran ara dẹ̀ ní gbogbo wa. I'm just scared of the unknown.
Babe, for better or worse ní contract wa kò dẹ̀ yí padà dé sí.
Please subscribe to Super D TV today by clicking on the subscribe button and don't forget to activate the bell notification button to get notified of our latest Yoruba movies, releases and updates. Thank you.